Bí a ṣe lè túnra ṣe pàtàkì jùlọ, a máa yẹ àwọn nǹkan kan wò ìyẹn nínú àtúnraṣe. Tá bá nípa àtúnraṣe, ẹlòmíì ó lè jẹ́ gèlè, ìwé, ẹlòmíì ó lè jẹ́ aṣọ wíwọ̀, ẹlòmíì góòlù, ẹlòmíì bàtà, ẹlòmíì àwọ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ní àgọ́ ara wa. Ní ẹnu bí ọdún mélòó kan sìn, a rí pé tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àti lọ́kùnrin àti lóbìnrin, gbogbo wa la kàn fẹ́ pupa yòó. Kí ni àwọn nǹkan tó ń fà á? Kí ni àwọn nǹkan tí wọ́n fi ń pupa yòó yìí? Kí ni àwọn àtúbọ̀tán tó tún rọ̀ mọ́? Tó ẹ bá mi kíkẹ́ ààbọ̀ Princess Ọmọ́táyọ̀ Dúródọlá, tó ẹni tó bojú ògún òun la máa ní kó pa bìrì láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ìyá wa o.
Ẹ káàárọ̀ o, atọ́kùn.
Mo sọ̀rọ̀ nípa àwọn ó dàbí àṣà tuntun tó gbòde kan Láàárín àwọn ọ̀dọ́, gbogbo wọn kò fẹ́ kílẹ̀ tó wọn kò fẹ́ funfun lẹ́ẹ̀kan náà, ká pupa ká mọ́ra díẹ̀, ó yàtọ̀.
tó gbòde.
Ṣùgbọ́n ẹlòmíì tó dúdú kirikiri wà kò rí pé lẹ́ẹ̀kan ló kọ́ ti dòyìnbó ni ó wá kò wá ṣe láàárín àwọn ọ̀dọ́ wa nìkan, àwọn ìlú mọ̀ọ́ká náà wọ́n ń ṣe. Kí ni àtúbọ̀tán àwọn nǹkan tó ń ṣe?
Ẹ ṣe rí gẹ́gẹ́ ṣàlàyé pé nǹkan tó dé tá ń sìn, torí pé ó dà pé ó ti dànkó aṣọ ẹ̀hún ó fọ́n kálé, torí ẹ̀ tabarẹ́ nìkan lénìí, tabari lénìí sìn tó máa tó bí bóyá oṣù kan àbóṣù 2, á ti di funfun, á ti di funfun gbò. Ìgbàgbọ́ àwọn èèyàn pàápàá lóde ìsìn ni pé tá a bá sì funfun ká dàbí àfín àbí ká dàbí àfín ìbílẹ̀ àti ilé lẹ́wà. Bẹ́ẹ̀ tẹ bá dẹ̀rẹ́ lómi tó chocolate àbí tó ń dán tó dúdú, ẹ tó funfun tó dàbí àfín ìbílẹ̀ yẹn gan kò ní lè jókòó lẹ́gbẹ̀ẹ́, torí kò ní lẹ́wà tó òun gan tún máa máa wò. Kì í ṣe pé ká kàn funfun gbò, bí ó ṣe pé ká bá tiẹ̀ máa pupa, ká ṣe ní tí ò ní látúbọ̀tán lọ́jọ́ iwájú, torí pé gbogbo àwọn kinní tá à ń wò yìí ló ní àtúbọ̀tán.
Ẹ ṣé ká ní pé díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ àlejò, ẹ̀yin tí ẹ̀ ń ṣe irú iṣẹ́ yìí, ṣé kí n ní pé ọwọ́ yín ni gbogbo ẹ̀ ti wá? Torí ọ̀pọ̀lọpọ̀ wa ní ṣe ìpolówó lóríṣiríṣi, ló yá lo eléyìí kó di òyìnbó.
Ẹ ṣe, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ sọ pé àwọn ò fẹ́ máa ṣí orí ẹ̀rọ ayélujára, social media mọ́, tó bá ti ṣí báyìí, oríṣiríṣi gbogbo ayé odò ní ìpara. Èkíní tí mo lè sọ ń bẹ̀ ni pé bí ìlú ṣe rí, torí wọn kálukú ló fẹ́ jẹun. Èkejì, àtẹni tó kọ àtẹni tí ò kọ, wọn á kọ́kọ́ lọ funfun gbòòná. Tó bá ti funfun yẹn, àwọn náà sọ pé àwọn náà ń tàpara. Bẹ́ẹ̀ láti ilẹ̀, èèyàn mẹ́ta òun ni ó wà ní ẹwà: ẹni tó jẹ́ pé ó pupa fún rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó jẹ́ pé ó wá kó ń pupa, àti ẹni tó jẹ́ pé kò mọ nǹkan tó máa lò ṣùgbọ́n tó fẹ́ pupa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó fi ń fọ aṣọ tí mi ò lè máa dárúkọ la gbọ́ pé wọ́n fi sínú ìpara fún àwọn èèyàn.
Tó fi ń para.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ní kó máa fi para. Torí ẹ̀ mo ṣàlàyé pé ẹ tó bá máa rà para, bóyá wọ́n fẹ́ rà pa tó fẹ́ fi pupa, tó fẹ́ fi chocolate, ẹni tó fẹ́ rà para lọ́wọ́ ẹ̀ yẹn, jẹ́ kó ti lọ́jọ́ lórí díẹ̀.
Kó lè mọ̀.
Kó lè mọ bá túbọ̀tán tiẹ̀ náà ṣe máa rí.
Torí mo tiẹ̀ rí lórí ẹ̀rọ alátagbà àgbáyé lórí àrùn pupa yìí, bóyá ká ní bí kọ́ gbé àgbà kọ́ wá ní kéèyàn jókòó sí kọ́ máa fi nǹkan sí awọ ara ẹ̀.
ká máa Téèyàn ṣí ṣáàkì, téèyàn ṣí pọ̀nmọ́ ṣe rí àtúbọ̀tán òun ni àwọn eléyìí ni wọn ò rò kàn ẹ̀, torí tán bá ro kan àtúbọ̀tán pé ẹlòmíì kò tó wọ 60, kó tó wọ bíi 70, bóyá ló máa lè jáde mọ́, torí pé àwọ̀ ara mẹ́ta òun la ní. Àwọ̀ ara àkọ́kọ́ tó jẹ́ epidermis, òun ló dàbí pépà ní textbook cosmetology ló fi identify ẹ̀ pé bí pépà lórí. Dermis ló tẹ̀lé. Ṣé nígbà tí wọ́n bá ti ṣí epidermis yẹn kúrò níbẹ̀ tó thick, ntọ́kù kò ní agbára pé kí òòrùn máa pa púpọ̀, ìyẹn dermis. Òun ní agbára pé kí òòrùn àbí nǹkan kan tó lágbára máa ṣe.
Ìyẹn ni wọ́n fi ń lè rìn ní òòrùn àbí wà níbi tó wú wà.
Wà torí ẹ̀ tó bá ti ṣí yẹn kúrò, tó wá kù dermis yẹn, ìyẹn dàbí àwọ̀ ara báyìí, bí ẹran ara. Tó bá ti wá jóná, ó máa dàbí pé wọ́n da ásìdì sí, kò ń tètè gbọ́ àtúbọ̀tán kankan dàgbọ́ ṣe lè wù kó mọ̀. Ìyẹn ló máa dàbí pé wọ́n da ásìdì sẹ́lómi lára, ẹlòmíì ò lè jáde mọ́, kò dẹ̀ tí wọ 50, kò tí wọ 40.
Kí ló wá ṣe àwa òbí tó yẹ pé àfi kọ́mọ pupa ní tipátipá? Ẹlòmíì ọmọ ó ṣẹ̀ bímọ, ó ti bẹ̀rẹ̀ sí ń lò para oríṣiríṣi fún, kí ló dé?
Ẹ ṣe, Ṣe rí ibi tẹ́tí ẹ̀ mẹ́rin ló lọ yẹn, ṣe ló dàbí pé ẹgbẹ́ ta, torí àwa tá à ń láti ṣe cream àǹtà cream yìí là ń rí oríṣiríṣi láti area kan tí mi lè dárúkọ. Wọ́n gbé àwọn ọmọ méjì kan wá, tẹ̀gbọ́n tàbúrò ìmọ̀, ìkan 3 years, ìkan 5 years. Àméjèèjì dẹ̀ ní wọ́n ní nọ́kù lọ́wọ́, wọ́n wá ní serious burn lójú, tójú yẹn jóná gan, ìkan ọkùnrin, ìkan obìnrin. Mo wá sọ fún màmá ọgbà, kí ló dé tí ọmọ yìí ní àwọn ní ìpara tó ń dẹ̀ lò náà lòun ń lò fún o, pé ìpara òun kò kọ́kọ́ jẹ́ pé ìpara tó ń lò ó ní à ó dárúkọ àwọn ìpara ọmọdé kan tí mi lè dárúkọ lórí ètò, pé òní àbúrò ẹ̀ tó ń jọ wá wá yẹn ló wà ní àǹtí òun gba ẹgbẹ́ ẹ̀dẹ̀ sọ tuntun ló ṣẹ̀ wá sọ pé ìpara tóun náà ń lò ní. Torí ẹ̀ tẹ́ bá wo àwọn awọ ara àwọn ọmọ yẹn, in fact, táwọn ọmọ yẹn bá dàgbà, bóyá náà lè ṣàdúrà fún ìyàwó, torí kó fẹ́ jẹ́ kó jọ àbí kó jọ bàbá. Ilé tẹ̀ máa ń ní bàbá bàbá ẹ̀ pupa, pé ńgbà táwọn òbí ó pupa, so bàbá bàbá ló jọ, wọn á wá máa lo ìpara tó lágbára fún ọmọ yẹn, tó fi jẹ́ pé tọmọ bá máa pé 3 years or 5 years, ọmọ á ti jóná.
Ìpara
Táwọn àgbàlagbà bá tiẹ̀ wá fẹ́ bara wa jẹ́, tá a ti rò pé a ti dé ibi tá a ti rò pé a ti débi tó tí ò lápẹẹrẹ mọ́, àwọn ọmọ òkókó yẹn, jọ, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa máa lò fún wọn. Kì í ṣe pé dandan dandan pé kí ọmọ jọ bàbá àbí kó jọ ìyá ẹ̀ àbí kó jọ bàbá bàbá, torí nǹkan a máa ń rí nìyẹn tán máa láwọn fẹ́ ju kó jọ wọn.
Ó dà, ìyá wa, ẹni tó ti ṣàṣìṣe ṣàtúnṣe wà?
Àtúnṣe wà. Èkíní nínú ẹ̀ ni pé àwa èèyàn ká má sọ wípé a kàn fẹ́ funfun gbò, àtàgbà àtọmọdé, wípé a kàn overnight a kàn fẹ́ funfun pé ká di òyìnbó, a fẹ́ funfun ní ká ro àtúbọ̀tán wa, torí nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní di ọjọ́ alẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ta cream yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní sọ fún wọn wípé ó máa látúbọ̀tán tó rówó tán fẹ́ gbà. Ṣùgbọ́n gbà tá a bá bẹ̀rẹ̀ sí ní lò, tá à ń lò, tá à ń lò, tó ọjọ́ ń gorí ọjọ́, bóyá àwọ̀ 50, àwọ̀ 60, ẹlòmíì ò lè wọ 60, kò lè wọ 50 kò jáde mọ́. Tó àwa la róríṣiríṣi ẹ̀. Èkejì ni pé àwọn ọmọdé, ká jọ torí Ọlọ́run, ká má lo ìpara tá à ń lò, tágbàlagbà ń lò, ká má lò fún ọmọdé, torí àwọ̀ ara ọmọdé sì ó sì fẹ́lẹ́. Torí ẹ̀, tá a bá ti rí wọra wa bẹ́ẹ̀ yẹn pé bóyá ọwọ́ jóná àbí ojú jóná ni, kọ́ máa bọ̀ ní nọ́mbà 15 Fadare Street, torí a lè máa ṣàlàyé pé ẹ lọ ra nǹkan báyìí, lọ ra nǹkan báyìí. Ọ̀pọ̀lọpọ̀ sọ máa sọ pé ẹ sọ cream fún wa tá a lọ rà, cream tí mi ò mọ tí wọ́n fi ṣe, mi ì lè sọ pé kẹ́ lọ máa rà. Ẹ máa bọ̀ nọ́mbà 15 Fadare Street, Caterpillar bus stop, Fadare Street, Caterpillar bus stop, nílùú ọgbà bíbáyìí, nọ́mbà 15 off Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Prestige òun náà ní 08099006190.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Abẹ́yìn fẹ́ kọ́ṣẹ́, a ní training tẹ wá kọ́ bọ́ ṣe ń ṣe ara lóge, bọ́ ṣe ń ṣọṣẹ, bọ́ ṣe ń ṣe irun orí, bọ́ ṣe ń ṣe pedicure àti manicure pẹ̀lú facial treatment. Ẹ máa bọ̀ kẹ́ wá kọ́, kẹ́ gba certificate lọ́wọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun náà ní 08099006190, àbí kẹ́ máa bọ̀ nọ́mbà 15 Fadare Street, off Kayode, Caterpillar bus stop, nílùú Èkó bíbáyìí.
Tó gẹ́gẹ́ bí ìyá wa ṣe máa ń sọ wá ní, Ọlọ́run ò ní bà wá láwọ̀ jẹ́, Ọlọ́run ò ní bà àwọ̀ èmi àti yín jẹ́, káwa náà a máa fọwọ́ ara wa ṣera wa.